Kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó la mú wá fún yín láti kànnì Jígí Alára. Àjọ elétò ìdìbò kéde olùdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé nípínlẹ̀ Èdó. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC ti kéde Sẹ́nitọ́ Monday Okpebholo ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé nípínlẹ̀ Èdó lọ́jọ́ Àbámẹ́ta. Alábòójútó ètò ìdìbò náà tuntun ṣe gíwá fásitì ìmọ̀ ẹ̀rọ nílùú Minna nípínlẹ̀ Niger, Ọ̀jọ̀gbọ́n Farouk Kuta, tó kéde èsì ìdìbò náà nílùú Benin lánàá sọ pé Sẹ́nitọ́ Okpebholo nínú ẹgbẹ́ òṣèlú APC ló ní àpapọ̀ ìbò 309,667, nígbà tí alátakò rẹ̀ tó súnmọ́ gbágbáágbá látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Ọ̀gbẹ́ni Asue Ighodalo, rí àpapọ̀ ìbò 247,246. Bẹ́ẹ̀ ni olùdíje látinú ẹgbẹ́ òṣèlú Labour, Ọ̀gbẹ́ni Olúmídé Àpáta, rí ìbò 22,703. Èyí lópin ìròyìn yàjóyàjó wa láti kànnì Jígí Alára, ẹ̀ka ìròyìn tìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀mọ́wùnmí Àbíòye Bámigbóṣe lóníròyìn yìí. Ẹ̀ máa yá ṣeun.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.